Ẹ kú àbọ̀ sí orí ètò tí òní, ètò tí a ti mú bọ̀ wá láti bí ijọ́ mẹ́ta wá. Orúkọ mi ni Abel Olúgbadébọ̀ Ọláwuni. Ètò tí a ti mú bọ̀ wá, àgbọ́yé èdè Yorùbá, ẹni tí ó máa béèrè ìbéèrè lórí rẹ̀, tí ó máa lórí àwọn ọ̀rọ̀ tó lè ta kókó díẹ̀ fún àwọn ọmọ wa láti mọ̀ nínú èdè Yorùbá, ẹni náà ni.
Orúkọ mi ni Ọ̀gbẹ́ni Ṣẹ́gun Ìjàọdọ́là.
Ọ̀kàrẹ̀ ọmọ ẹ̀, ọ̀kàrẹ̀. Ọ̀yá, béèrè béèrè rẹ.
Ẹ ṣeun, a dúpẹ́. Mo fẹ́ kí ẹ bá mi ṣe àlàyé àwọn ọ̀rọ̀ Yorùbá wọ̀nyí lórí ètò lónìí. Àkọ́kọ́ ni èsúsú.
Èsùsú, èsùsú, ìdákejì tá a tún ń pè ní àjọ. Tí àwọn èèyàn bíi mẹ́rin márùn-ún tán bá kóra wọn jọ, tán bá fẹ́ máa dá owó pé ọ̀dà o, jẹ́ kí ẹnìkọ̀ọ̀kan máa dá 20,000 náírà o. Ẹni àkọ́kọ́ yóò kọ́kọ́ kó tiẹ̀ títí títí ẹni ẹ̀karùn-ún yóò fi kó. Irú nǹkan báyẹn là ń pè ní èsùsú, a sì tún ń pè ní àjọ nílẹ̀ Yorùbá.
Ẹ ṣeun, a dúpẹ́. Ẹlẹ́ẹ̀kejì òun ni alárinà. Ta ni alárinà?
Alárinà, láyé àtijọ́, nípasẹ̀ alárinà la fi máa ń rí ìyàwó. Ogunlọ́gọ̀ àwọn àgbààgbà, alárinà gbọ́dọ̀ ní alárinà. Alárinà ni ẹni tó bá ní rí ìyàwó, tó bá ní rí ìyàwó, ọ̀rọ̀ àti gbé ìyàwó gangan dé òpin, ọ̀rọ̀ yóò wà láàrin rẹ̀ àti ẹbí ìyàwó àti ẹbí ọkọ. Ó ní ó máa sọ̀tún tí ó máa sòsì. Bọ́rọ̀ bá ṣe ń lọ láàrin àwọn ọkọ àtìyàwó, láàrin ẹbí méjèèjì, ó ní ó máa ṣe atótónu rẹ̀. Irú ẹni báyẹn là ń pè ní alárinà. Ẹni tó bá ní rí ìyàwó tá a fẹ́, tó ń sojú, tó ń ṣe ọ̀tún, tó ń ṣòsì. Ó káre.
Èyí tí mo tún fẹ́ kẹ́ bá wa ṣàlàyé náà ni ọ̀wẹ̀.
Ọ̀wẹ̀, eléyẹn wọ́pọ̀ láàrin àwọn ọdẹ àti àwọn àgbẹ̀. Àwọn ọdẹ, tí ọdẹ kan bá ní ìpàdé tó fẹ́, tó gba ìpàdé tí ẹgbẹ́ rẹ̀ tó fẹ́ wájẹ fún wọn, ó lè bẹ ẹgbẹ́ rẹ̀ wí pé kán wá bóun pa ẹran, òun bẹ̀ wọ́n lọ́wẹ̀. Ọjọ́ ìgbà tí ìpàdé bá ku ọ̀la ni gbogbo wọn ó dé, àwọn ọdẹ tó bá bẹ̀ ni wọ́n ó dé pẹ̀lú ìbọn tí wọ́n kọrin ìjálá wọn, wọ́n á lọ inú igbó, wọ́n á pa ẹran. Gbogbo ẹran tán bá pa yẹn, ẹni tó bẹ̀ wọ́n lọ́wẹ̀ òun ló ní ẹran òun. Ṣùgbọ́n ẹni tí ó bẹ ọ̀wẹ̀, ó gbọ́dọ̀ ní owó tí ó fi ṣàlejò wọn lọ́wọ́, yóò wá oúnjẹ tó pọ̀ fún wọn, yóò sì ra ẹmu fún wọn, tínú wọn ó dùn kúrò lọ́dọ̀ rẹ̀ lọ sílé. N tá à ń pè ní ọ̀wẹ̀ nìyẹn.
Ẹ ṣeun, a dúpẹ́. Èyí tó tún jọ bẹ́ẹ̀ ni àká.
Àká, àwọn àgbà ayé àtijọ́ ni wọ́n máa ń ṣe, wọ́n máa ń kọ́ kinní yẹn bí abúlé bóńkẹ́ nínú oko wọn. Wọ́n á wá kó iṣu, kó àgbàdo, kó gbogbo oúnjẹ, wọ́n ń kó oúnjẹ pamọ́ bí ẹni báwa náà ṣe máa ń ṣe lóde òní tá a ní yàrá kékeré nínú ilé tá a kó oúnjẹ sí. Wọ́n máa ń kó oúnjẹ pamọ́ síbẹ̀, wọ́n wàá máa mú díẹ̀díẹ̀ lọ sí ilé. Irú bí wọ́n kó sínú oko yẹn tàbí ní ilé tán kọ́ lọ́tọ̀ tán kó oúnjẹ pamọ́ sí yẹn là ń pè ní àká. Tẹ́yin ọlọ́mọ̀wé sì ń pè ní store.
Ẹ ṣeun, a dúpẹ́. Èyí tó gbẹ̀yìn tí mo fẹ́ kẹ́ bá wa ṣàlàyé ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ni ìletò.
Ìletò, ìlú kéékèèké. Téèyàn bá ń lọ láti ìlú ńlá kan lọ sí ìlú ńlá kejì, àwọn ìlú kéékèèké téèyàn ó kàn kéèyàn ó tó débi tí ń lọ, àwọn ìletò nìyẹn. Ìlú kéékèèké là ń pè ní ìletò nílẹ̀ Yorùbá.
Ẹ ṣeun, a dúpẹ́. Ẹ ṣeun.
A fẹ́ kí ètò yìí kó wọ orí afẹ́fẹ́.
Kó dé gbogbo àgbáyé níbi tí Yorùbá gún wà sí, kí àwọn ọmọ wa kí ó lè gbọ́ Yorùbá, kí èdè Yorùbá wa kó má parun. A sì fẹ́ àwọn tó bá ní ìbéèrè lórí ètò yìí, tí ọ̀rọ̀ kan ò bá yé wọn, kí wọ́n béèrè, á sì ṣàlàyé rẹ̀ fún wọn lẹ́kùnrẹ́rẹ́. A fẹ́ onígbọ̀wọ́ ètò yìí kí àṣà wa kó má bàa parun. Ẹ bá ní dá sí i kí àṣà èdè Yorùbá wa yìí kó má ròkun gbàgbé. Ìwé yìí wà fún kíkà kí èdè Yorùbá ò lè yé àwọn ọmọ wa síwájú sí i. Ẹni tó bá fẹ́ rà kó pè wá sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ 07036515635, 07036515635. Ẹ ṣé, ó tún dọ̀sẹ̀ tó ń bọ̀.